Transport bẹ́ẹ̀ni, mo tuntun ń gbéra, mo fẹ́ wájú. Yorùbá Nation ẹlẹ́lẹ́ni kò máa fẹ́.
Hello, ẹ̀yin ọmọ Yorùbá Nation, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ o. Ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́ Olúwa o. Rally tó ń lọ, Yorùbá Nation rally tó ń lọ London, mi ò lè lọ, but tẹ bá ń wo Koiki Media, ẹ rí i pé rally yẹn ń lọ pẹ̀lú bí òtútù ṣe ń mú ní London. Àwọn èèyàn jáde láti lọ́ọ́ fi ẹ̀dùn ọkàn wọn wọ̀n pé Yorùbá Nation làwọn ọmọ Yorùbá fẹ́. Ẹ̀yin olórí wa tẹ wà ní Nàìjíríà, tẹ jẹ́ Yorùbá, ẹ jẹ́ ká lọ. Ìlú yẹn kò rọgbọ, kò lè ṣiṣẹ́. Ẹ jẹ́ kó olúkálukú lọ. President Bola Ahmed, Ọlọ́run ti ń pàrokò láti bí oṣù kóṣù 2 pé òun ti pín Nàìjíríà. All you need is the boldness of God, the courage of God. Kẹbẹ̀rẹ̀ sí ní ṣe ètò bẹ́ẹ̀ ṣe máa pín Nàìjíríà. Àwa kan wà níbí báyìí, Amẹ́ríkà ti sú wa, a fẹ́ wá sílùú wa, but báwo la ṣe máa wá? Kò sí good health system. Èmi rèé, mo gbádùn, ṣùgbọ́n mo need good health system tí máa lọ, tí máa lọ, tí máa máa jáde, tí máa máa bọ̀, tí mi ní sick. Ṣùgbọ́n ẹ̀kọ́ ẹ̀ fẹ́ dáhùn. Àní wọ́n gbé GMO wọlé tó fẹ́ fi máa pa àwọn èèyàn wa. Àti Fẹ́mi Adésínà ni o, àti Akínwùmí Adésínà ni o, gbogbo yín pa pínrín jẹ ẹ̀ sọ nǹkan kan. Right now, wọ́n ti gbé wọ Nàìjíríà GMO, GMO seed tó bá ti gbìn, wàhálà la gbà wọlé. But kò sí kankan nu yín tó fẹ́ sọ̀rọ̀ nítorí pé ẹ̀rín jẹ àwọn ọmọ yín jẹ, àwọn ọmọ yín mu. Ẹ̀dẹ̀fẹ́ kan wọ́n máa pa àwọn ọmọ tí wọ́n ní voice, táwọn ìyá wọn àti bàbá wọn ń ṣe millionaire, tó ń ṣe senator, tó ń ṣe governor. Ẹ̀yin Yorùbá elders, ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ̀yin Council of Wicked Yorùbá Elders, ẹ̀dẹ̀ dákẹ́ nítorí pé kò kàn yín. Ó kàn yín. Àtúbọ̀tún yín, àtúbọ̀tún yín lẹ fi ṣeré. Ó kàn yín. Ẹ rò pé kò kàn yín ni. Tí Fúlàní bá gbà, tó bá gba Yorùbá láti lọ́wọ́ wa tán, ẹrú, ẹrú, ẹrú ló máa sọ gbogbo yín dì. Àwa taráyè wá síbí báyìí, ẹ rò pé òun wà ká dúró síbí báyìí ni. Kò ń ṣe pé òun wà, but a ní choice. Tábà wálé náà, bẹ́ẹ̀ ṣe máa pa wá náà tó ẹlẹ́ máa wá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde. London rally tó lọ, ṣé London ló yẹ ká ti máa lọ pariwo fún wọn, àbí ká máa jà lórílẹ̀‐èdè wa ká lè ráyè gbàlú wa? Ṣùgbọ́n tá a bá jáde náà, bàbá Tinubu, ẹ̀yin gan ẹ̀ tún kó àwọn ọmọ Yorùbá sínú jail, ẹ̀ charge wọn for treason, treason, for rallying, for speaking their truth to power. Ah, bàbá Tinubu, ilé ayé lẹ̀ ń ṣe báyìí. Ẹ̀ ń ṣe ilé ayé bẹ́ẹ̀ ni pé ẹ̀ ní rọrùn níjọ́ kan. I'm just too emotional láàárọ̀ yìí, mo ṣẹ̀ṣẹ̀ jí ni, ṣùgbọ́n inú mi ò dùn bẹ́ẹ̀ ṣe ń ṣe àwa Yorùbá ní Nàìjíríà yẹn o, torí àwọn ọmọ àwọn tó ń pè lọ́mọ aládé, ọmọ olóye, àwa lamẹ́ríkà à ń ṣe dáadáa, wà ní London à ń ṣe rere, àdẹ̀wà lù wá ń tọrọ. Àwọn ìyá tó yẹ kán wà ní home care, tó máa jẹun lásìkò tó yẹ kán jẹun, wọ́n ń tọrọ, wọ́n ń tọrọ bára lójú títì, àwọn ìyá wa. Ah, President Tinubu, ò ṣe dáadáa o, ò ṣeré o. Àtúbọ̀tán àwọn ọmọ yẹn lẹ fi ń ṣeré o. Ìbínú Ọlọ́run lẹ ń wá o. Gbogbo ẹ̀yin alágbára Yorùbá tẹ dákẹ́, tẹ pápírí jẹ, lérò pé kò sí nǹkan tí anybody lè ṣe fún yín. Ọlọ́run lè ṣe mẹ́wàá fún yín o. Èmi ń sọ tèmi, mò ń sọ tèmi.
Mo ń sọ fún yín o, ẹ jẹ́ ká lọ ní ìrọwọ́ ìrọsẹ̀ kí ẹ̀yin gan kẹ́ lè rí ìyọ́nú Ọlọ́run. Ṣùgbọ́n tí ẹ bá jẹ́ ká lọ tẹ nítorí pé wọ́n Nàìjíríà yẹn lẹ́yìn fẹ́, wọ́n Nàìjíríà yẹn lè máa kú sí o, àdèmàdé ilẹ̀ lérí yẹn. Àwọn ọmọ Ísírẹ́lì, 430 years ló ṣe ní Egypt, Ọlọ́run gbà wọ́n jáde. Ọlọ́run máa gba Yorùbá nation jáde kó nu Nàìjíríà o. Yorùbá nation la fẹ́. Kólúkálukú lọ dórúkọ fádà ẹ̀. Amalgamation of 1914 tó ṣẹlẹ̀, Yorùbá wa mà là ń jẹ́, kò máa séèyàn kọ́kọ́ tó máa sọ̀rọ̀ wájú pọ̀ mọ́ tí pàkọ́. Lord Lugard ó wá sọ wá pọ̀ pẹ̀lú Northern Protectorate, ó ń pè wá ní Nàìjíríà. Ọlọ́run má jẹ́ kórìí wa kókó ti wọ́ mi. Just one person tó ń kó bọ̀ lé lọ́wọ́, ó wá sórí orílẹ̀-èdè, òun ló ń pàṣẹ. Àṣẹ náà ní Fúlàní lọ gbélé Fúlàní lọ́wọ́ dé ni tó ń fi ìbọn gbá wa lórí gbàsgbòs. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ dìde, ẹ dìde kẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Amẹ́ríkà ti sú mi, ṣùgbọ́n mi ì lè wálé. I have to be honest with you. Oògùn tí mò ń lò lásán, ó amount to almost half a million dollars. Ṣé half a million dollars ní half a million naira ẹ̀ tẹ bá ṣe àtó half a million naira lóṣooṣù, mi ìdẹ̀ sanwó. Ọ̀tọ̀ lówó tó ń fún mi tí mo fi kí n máa fi ra snacks. Mo ti sọ fún yín, tí bá ṣe á jẹ́ ₦167,000. Ọ̀tọ̀ ní pension, 1.848, 1,000,848, láláì jẹ́ pé mo ṣiṣẹ́ gidi náà ni o, nítorí pé I've been so Ọlọ́run ló lẹ́mí mi. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, I'm not in the best of health, but Ọlọ́run ló mú mi dúró. Gbogbo oògùn tí mò ń lò lù yìí, ọ̀fẹ́ ni mò ń gbà. Ẹ̀dẹ̀ ń jẹ́ kí àwọn ọmọ wa, àwọn abiyamọ kó máa lọ sí hospital, kó máa lọ kú síbẹ̀. Even lẹ́yìn tẹ́ gba 2.5 million lọ́wọ́ wọn, wá tún kú sórí table. Àwọn tó fẹ́ bímọ, wọn bímọ tó wá kú. Kò sábẹ́rẹ́, kò sóògùn. Ẹ gbogbo àwọn quack doctors náà wà ń bẹ̀. President Tinubu, ilé tó yá fáwọn ọmọ Yorùbá o. Ọlọ́run dẹ̀ ti ń pàrokò fún ẹ pé òun ti pín Nàìjíríà, bó tó fẹ́ gbọ́. Àgbàlagbà yín, ẹ fẹ́ kọ ìdí àìmọ́ṣe sí Ọlọ́run, ẹ fẹ́ kọ ìdí àìmọ́ṣe sí Ọlọ́run. King Saul ó ṣàìgbọràn, Ọlọ́run pa gbogbo orun ẹ̀rùn ni. Ṣe fẹ́ kí nǹkan tọ́lọ́run fẹ́ ṣe fún yín, ṣe fẹ́ kó pa yín run? 1914 amalgamation ti end. Bàbá Tinubu, ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kàwé, ẹ lè pe àwọn lọ́ọ̀yà yín kọ́ educate yín. Ẹ pé Gani Fálànà, ẹ pé Àgbákòbá. Ẹ mọ̀ pé wọ́n bá Fáwẹ̀hìnmí ṣiṣẹ́, ẹ dẹ̀ mọ̀ pé ńgbà tí Fáwẹ̀hìnmí wà, ojoojúmọ́ ló ń bá ẹ̀yin gan fà. Ẹ pè wọ́n kọ́ educate yín. Bàbá Tinubu, tí ẹ bá jẹ́ ká lọ, ẹ máa rí ìbínú Ọlọ́run ni o. Tẹ bá kúrò lórí àpèrè yẹn tí a rí ní Yorùbá nation gbà, ẹ ti gbá ọmọ yín sínú ìgbèkùn, ẹ ti gbé àwọn ọmọ yín sínú ìgbèkùn tí ẹ bá jẹ́ ká lọ. Me feel like making up. I just want to talk to let you know pé nǹkan tí ẹ ń ṣe, tẹ rò pé ẹ ń gbádùn ẹ, ìbẹ̀rẹ̀ orí burúkú ni. Torí tí ẹgbẹgbẹ̀rún ọmọ Yorùbá ò bá gbádùn, tẹ́yìn 100 ilẹ̀ gbádùn, ẹ ti gbé ìbànújẹ́ dání. Ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ jẹ́ Yorùbá, tẹ́ ẹ rí nǹkan tó ń ṣe, tẹ́ ẹ sọ̀rọ̀, tẹ́ pa pínrín jẹ, ẹ máa bá wọn pínú ìyà yẹn ni o. Ẹ dìde, kẹ́ jáde, kẹ́ jẹ́ kí bàbá Tinubu mọ̀ pé Yorùbá nation lẹ́fẹ́. Ẹ ń smile and suffering, kò síná, kò sómi, Fúlàní tún gbé wa pa, ẹ dẹ̀ dákẹ́. That is not the way láti jà fún right yín. Ẹ láti sọ̀rọ̀. A wà nílùú onílùú, à ń sọ̀rọ̀. Àwa wà lórílẹ̀‐èdè wa, Wọ́n ní ká má mi fúnkẹ́ nígbà tá a kì í ṣerú, but ìṣerú nìyẹn. Tá a bá lè exert authority and power wa ta ní through ọ̀rọ̀ ẹnu wa, we're slaves. Ẹ má jẹ́ ká purọ́ tó wá jẹ. Bí slave ṣe rí nìyẹn. Wọ́n á ní kò gbọ́dọ̀ sọ̀rọ̀, kò gbọ́dọ̀ mí. Ibìkan ló ní láti lò sí. Fúlàní ń barricade wa nínú igbó tiwa, ibi tó jẹ́ tiwa kò jẹ́ ká wọbẹ̀. Wọ́n ń fi helicopter fún Fúlàní ló ń jẹ nínú igbó Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀dẹ̀ dákẹ́. Ẹ̀yin lọ́ba lọ́ba, ìjòyè, ẹ ti gbàbọ̀dè. Ee, ó má ṣe o. Ẹ fẹ́ kí Ọlọ́run kó fi idà gbé yín kò lórí àpèrè. Ẹ fẹ́ kí Ọlọ́run kó wèsì ìrandíran yín. Ọlọ́run ti ṣe rí. King Saul alágbára ni, akíkanjú ọkùnrin ni, ṣùgbọ́n gbà tí ó gbọ́rọ̀ sí Ọlọ́run lẹ́nu, ìfẹ́ tiẹ̀ ló ń ṣe, Ọlọ́run wèsì ẹ̀ dànù tọmọtọmọ. Èyí tọ́lọ́run wá fi sílẹ̀ nínú ọmọ ọmọ ẹ̀ arọ ni. Ṣe é fẹ́ kí ìgbésí ilé ayé yín àti tàwọn ọmọ yín rí bẹ́ẹ̀? Ẹ̀yin ọba lẹ̀ ń tà wá, ẹ ta jagun ní gómìnà fún Fúlàní, wọ́n ti pa aláàánú àwọn ọmọ Yorùbá, wọ́n ti pa. Látijọ́ tí mo ti rí ọmọkùnrin yẹn lójú àlá, mi mọ nǹkan tó dé tọ́lọ́run gbé wá bá mi lójú àlá, ṣùgbọ́n látijọ́ tí mo ti rí jagun tó kúnlẹ̀, tó wò mí, tó wò mí bẹ́ẹ̀ rí pé, "Can you believe? Can you believe I'm gonna die for protecting my people?" Ó gborí kalẹ̀, ó kú. Àtìgbà yẹn ni mo ti mọ̀ pé ah, tí ẹ̀yin ọmọ Yorùbá tẹ dákẹ́, tẹ papínrín jẹ, tẹ ń gbé wàtà fún Fúlàní, ẹ máa rí tsunami of God o. Kò lè tútù gbẹmú fún yín o. Àwọn alálẹ̀ ò ní support yín. Ẹ lè mú jẹ, ẹ lè mú jẹ. Ẹ ń pa wá tọmọtọmọ. Gbogbo nǹkan tó yẹ ká máa ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ ká rí ṣe. Ẹ tì wá sẹ́yìn odi. Nàìjíríà ló yẹ kí n wà. Èmi náà máa tó 70. Ṣé ìlú yẹ kí n wà pẹ̀lú òtútù? Ẹ wo blanket ni mo fi búra yìí. Òtútù mú mi ì dẹ̀ like òtútù, mi ì like ẹ̀, mi ì like òtútù. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, ẹ dìde o, ẹ sọ̀rọ̀. Ibi tí a bá sọ sí kọ́ la máa kú sí. Ẹ sọ̀rọ̀. Ìyà yìí pọ̀ fáwọn Yorùbá o. Ìyà ò jẹ mí l'Amẹ́ríkà o, mò ń sọ, ṣùgbọ́n mi ì lè lajú sílẹ̀ kí n la etí mi sílẹ̀ kí n máa gbọ́ gbogbo bí ìyà ṣe ń jẹ àwọn ará mi ní Nàìjíríà. All over the world ló ti scatter wa. Àwa tá wà ní ìlú òyìnbó, kì í ṣe pé a fine ẹ̀fọ́ ni, a ní choice ni. Tá a bá ní choice ní Nàìjíríà náà ló yẹ káwa náà wà, ṣùgbọ́n Ọlọ́run wá fi mí pamọ́ síbí yìí ní irú èmi báyìí sí. Tí ó bá sí Amẹ́ríkà tí mo wà ní, má ti kú tipẹ́. Cancer lẹ́ẹ̀kínní, cancer lẹ́ẹ̀kejì, cancer lẹ́ẹ̀kẹta, ẹ́ clot in the brain, diabetes, gbogbo ẹni. Ṣùgbọ́n Ọlọ́run mú mi dúró. Mo dẹ̀ ń sọ fún yín, ìlú yìí ti sú èmi, ṣùgbọ́n ṣé tí bá wálé, mo tiẹ̀ lè rí oògùn 5,000 rà, kó má jẹ́ pé gàrí lọ kó síbẹ̀, wọ́n tún wá sọ mí di amukun mẹ́kọ. Ẹ́ oògùn orí fífọ́ là ń béèrè, oògùn ẹ̀dọ̀, oògùn kíndìnrín, òun ló ń gbé fún wa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde o, ẹ dìde. Àwọn alálẹ̀ ń gbé wá, ó ń gbé wá lẹ́yìn bọ̀tà wa náà láti dìde. Ẹ dìde kẹ́ sọ̀rọ̀ sókè. Ẹ jẹ́ káwọn Yorùbá àgbàlagbà, àwọn agúdújẹrá kọ́ mọ̀ nǹkan tá a fẹ́. Àwọn bàbá Adébánjọ, ẹ sọ̀rọ̀ sókè. Àwọn Ọ̀tẹ́dọ́lá, ẹ Madam Fọlọ́runṣọ́, abiyamọ, Ọlọ́run má ṣe yín lábíyàgbá. Ẹ wà ń bẹ̀, wọ́n ń pojúlówó àwọn ọmọ yín. Ṣe nítorí pé àwọn ọmọ yín ti yàn, wọ́n ti yanjú, kò sẹ́ni tó ń gbé wọn. Ẹ wọlé tọ̀ Babangida yín lọ́kẹ́ lọ sọ fún un. Òun ṣáà ló gbé block lé gbogbo yín lọ́wọ́. Ó fún yín lọ block bọ̀ tó ti ń gbẹ̀mí àwọn ọmọ yín. Ó ń pàdé àpò pọ̀ pẹ̀lú Fúlàní. Ẹ dẹ̀ dákẹ́ torí nǹkan tẹ́ fẹ́ jẹ, nǹkan tẹ́ fẹ́ jẹ tó máa tán, ó máa tán. Ìjọ tó ọlọ́jọ́ bá dé, gbogbo billions yín, gbogbo yacht yín, gbogbo plane yín, ẹ gbé lọ síbi kankan. Àbí kò yé yín ni? Ṣọlọ́wọ́ là yín lóye ni? Ọlọ́run kó tẹ́ Wigwe sí Afẹ́fẹ́ rẹ Wigwe, ilé 15 billion ló kọ́. Ṣé wọ́n gbé sínú pósí tẹ̀lé ni? Àbí ẹ̀yin people yẹn mukun mẹ́kọ̀ọ́ ni? Ṣé ẹ pọ̀ dání? Ṣé wọ́n ti dí, wọ́n ti dí cerebrum yín ni? Ẹ̀ lè rorí mọ́ ni? Kò sí kankan tẹ́ máa mú jáde nínú ayé yìí. Yìí tẹ̀dẹ̀ ní tẹ́ ẹ̀ fẹ́ fi ṣe ọmọ aráyé lóore, pàápàá jùlọ àwọn ọmọ ìyá yín nú ẹ̀jẹ̀, àwa lọ́mọ ìyá yín nú ẹ̀jẹ̀. Kò sí owó tẹ́lẹ̀ ní, kò sí ọlá tẹ́lẹ̀ ní, Fúlàní ò lè sábà yín. Àwa la máa sábà yín. Even pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń fi àjà àwọn ọmọ Yorùbá nílẹ̀ bàbá ńlá bàbá wọn, wọ́n ṣe ń sábà yín, wọ́n ń gbóṣùbà fún yín. Ẹ̀ dẹ̀ deserve ẹ̀, ẹ̀ deserve ẹ̀. Ẹ̀yin tẹ́ ń mú wa pa fún Fúlàní, táwọn èèyàn ṣe ń ṣe ránkà dédé fún yín, ègún lẹ̀ ń gbé sórí àwọn ọmọ yín. Tí ẹ̀ bá mọ̀ wọ́n ni mò ń sọ fún yín yẹn, because Ọlọ́run sọ, ó ní the habitation of the ungodly, of the wicked shall be desolate. Ó mìn pé ìparun gbogbo ń tẹ pé dání tẹ ní mansion, òtútù fẹ́ tẹ ni. Tó bá yá Ọlọ́run, gbogbo ẹ̀ lọ́lọ́run máa bì wò. Tó bá rán tsunami, àtẹ̀yìn tẹ wà ní Banana Island ní o, àtẹ̀yìn tẹ wà ní Pineapple Village ní o, tẹ́ ń dún mọ̀rún mọ̀rún mọ́ ọmọ tálíkà, tẹ́ rò pé wọn ò lẹ́jẹ̀ lọ́rùn, tí Ọlọ́run bá gbèjà wọn jà, tsunami Ọlọ́run adébáyín o. Tsunami Ọlọ́run dẹ̀kẹ̀rẹ́ yìí, kò sí ẹ̀dá tó lè stop ẹ̀. Tẹ́ bá lówó, tẹ́ bá lágbára, ṣe lè pé ẹ lè pàṣẹ fóòrùn? But àwọn ọmọ Ọlọ́run gidi, wọ́n ti pàṣẹ fóòrùn rí. Joshua, Mrs Alákìjà, ẹ̀ka Bíbélì, Joshua dá oòrùn dúró. Èwo nínú olówó yín, ọlọ́lá yín Nàìjíríà lẹ lè sọ pé kójò máa rọ̀, lẹ lè ní kóòrùn kó gbajúdé? Mélòó nù yín ló lè pàṣẹ fún ìràwọ̀? Mélòó nù yín lẹ lè ná pound sterling yín, mílíọ̀nù náírà yín, kẹla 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 omi òkun ní Victoria Island, kẹni kó là fún yín kẹ kọjá? Ẹ lè ṣe. Ọlọ́run tó lè ṣe, tó gba ọwọ́ Moses la the Red Sea, òun sì lọ́lọ́run o, ó lè ṣì wà láyé. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ máa gbọ́ mi. Mi ò jáde lásán kíkan máa wá sọ̀rọ̀. Tọ́lọ́run bá fún mi sọ, mi nígboyà débẹ̀. Kì í ṣe pé mo ní ìgboyà, ṣùgbọ́n màá dédé jí. Mo ṣẹ̀ṣẹ̀ jí ni o, mi ò fọyín, kọfí nìkan ni mo mu. Ṣùgbọ́n tọ́lọ́run bá ní kí n ṣe, á wá láti the recesses of my soul, mi nílé pẹ̀lú dákẹ́. Mo dẹ̀ ń sọ fún yín, ẹ̀yin olórí Nàìjíríà tẹ́ jẹ́ ọmọ Yorùbá, ẹ jẹ́ kọ́ ọmọ Yorùbá lọ, ká lọ ṣe oríire, oríire tọ́lọ́run kọ́ mọ́ wa. Ìṣẹ̀dá wa ò kì í ṣe ìṣẹ̀dá olórí burúkú. Ọmọ ológo ni wá, ọmọ ológo, ọmọ ológo ni wá. Ṣùgbọ́n ẹ̀ ń tẹ́rí wá bá fún Fúlàní, ẹ̀ ń gbàbọ̀dè torí pé ẹ̀ ń rí jẹ. Nǹkan tó dẹ̀ ń fún yín is minute compared to what God wants to unleash. It's minute, it's small compared to what you are entitled to. Destiny wo ń ṣe destiny tó lè fi pa fi sábẹ́ abẹ́ àpótí. We are a light. We are supposed to be on top of a table to lighten the whole world, not just Nigeria, the whole world mọ̀ wá. Gbogbo ibi tí a bá wà lọ́mọ wa. But nílùú wa, ẹ sọ wá di oníbàárà, ẹ fẹ́ sọ wá di àlùmájìrì torí nǹkan tẹ́yìn fẹ́ jẹ, torí nǹkan tẹ́ fẹ́ fún àwọn ọmọ yín. Ẹ̀ ń pa ojúlówó àwọn ọmọ Yorùbá. Àwọn superstars tó wà ní Nàìjíríà, ẹ ti bastardize life wọn. Àwa tá a sá sí bíbá yìí gan, ẹ fẹ́ gbúrò wa. Tábà wálé, ẹ máa mú wa pa náà ni. Owólabí wálé, Mr Owólabí wálé, ó kó hòtẹ́ẹ̀lì sílé, Fúlàní náà ló gbé pa. Dr Aborode, Dr Aborode, ó dá farm sílẹ̀, ó gba 200 people síbẹ̀, ẹ̀yin náà lẹ gbé pa. Ẹ gbé pa fún Fúlàní.
Kò sí nǹkan kan tẹ́ ṣe sí. Arótilé Tọ́pẹ́ Arótilé, ọmọ 24 year old obìnrin, ọmọ Yorùbá tó yẹ kó jẹ́ combat leader, tó yẹ pé tó wáyé pé ìlú òyìnbó ló wà, gudugudu méje á ti ṣẹlẹ̀, yàyà mẹ́fà á ti ṣẹlẹ̀. Ẹmu ẹ̀pá ẹ̀ sọ̀rọ̀. Bàbá Ọbásanjọ́, army lẹ́pẹ́ra yín, Yorùbá lẹ́pẹ́ra yín, elder lẹ́pẹ́ra yín. Ta ló fẹ́ pè yín ní statesman ńgbà tó jẹ́ pé gbogbo Nàìjíríà ti ń wó mọ́ yín lórí? Ẹ dákẹ́, ẹ papínníjẹ. Ẹ wá papínníjẹ lásán, ẹ ń pàdé àpòpọ̀. Ẹ̀yin lẹ jẹ́ kí bàbá wa Awólọ́wọ̀ débẹ̀. Ẹ̀yin lẹ ní kó má gbé fún Abíọ́lá. Tọ́lọ́run bá gbà yín láyè gan, tọ́lọ́run bá gbà yín láyè, ẹ ní jẹ́ kí Tinubu ọ̀hún gan débẹ̀. Ọlọ́run dẹ̀ ló gbé Tinubu yẹn síbẹ̀ o. Orí igi ẹ̀ kò rí igi ẹ̀, Ọlọ́run ló gbé síbẹ̀ o. Nítorí náà, tí ẹ bá jẹ́ ká lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀, bàbá Ọbásanjọ́, ẹ máa kọ̀dé nídìí iyọ̀ o. Èyí tó kù nínú ìgbésílẹ̀ ayé yín, ẹ fi gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọlọ́run ti pàrokò fún yín nígbà tẹ́ jẹ́ president pé ẹ lọ gbàwé ẹjọ́ 7. Bàbá Ọbásanjọ́, ẹ dáhùn sọ. Ọlọ́run ti pa yín tì, ṣùgbọ́n ẹ lè tún ọmọlúwàbí yín ṣe, kẹ́ wọlé lọ, kẹ́ lọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, kọ́lọ́run lè dáríjì yín, kẹ́yìn gan lè bá Ọlọ́run pàdé. Tẹ́ bá rò pé bẹ́ẹ̀ ẹ ti ṣe é, ẹ ti mú jẹ, irọ́ lẹ́pà. Àṣepamọ́ ló wà, kò sí àṣegbé. Bàbá Ọbásanjọ́, èmi tí mo ń wò yín yìí, ó yẹ ẹ lè má rántí ojú mi mọ́. I was only 17 nígbà tí mo ṣiṣẹ́ ní Federal Ministry of Works, tí mo wà ní ọ́fíìsì George Ige, ẹ̀gbọ́n Bọ́lá Ìgè, tẹ lọ́wọ́ sínú mo ṣe páyé ẹ̀ o. Èmi ni clerk tí máa ń ṣe receptionist. Èmi ni ọmọ tẹ sọ fún yín pé tọ́ bá ní kí n padà nígbà táwọn aide camp yín sọ pé kí n padà lórí steps, tẹ padà wá bá mi nínú ọ́fíìsì pé tọ́ bá ní kí n padà, kí n dáhùn, nítorí pé tó bá yẹ pé barracks ni mo wà tí wọ́n sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi tí mi ò dáhùn, wọ́n máa shoot me down ni. Mo rò pé bàbá gidi ni mo ní à pẹ̀lú bí màá ní í ṣe jẹ́ àmì bàbá dáadáa mà ní bàbá yìí. Ẹ wo nǹkan tẹ wá dì, ẹ ti di pariah, ẹ ti di saboteur, ẹ ń gbèsè ẹ̀yin Fúlàní nítorí nǹkan tẹ máa jẹ. Fúlàní lẹ ń ṣiṣẹ́ fún bàbá Ọbásanjọ́. Fúlàní wọn lọmọ Yorùbá ní wọn ní bàbá yín òjèjèkùẹ ọmọ Ìgbò àti Yorùbá àti Ìgbò, èwo nu wọn lẹ nífẹ̀ẹ́? Èwo bàbá Ọbásanjọ́, èwo nu wọn lẹ nífẹ̀ẹ́? Òkè ẹ̀fẹ́ ọmọ Yorùbá, ṣé ẹ̀ tún fẹ́ àwọn Ìgbò náà? Wọn l'Anambra ni bàbá yín ti wá, ọlọ́pàá ni bàbá yín. Ṣé tí bàbá yín bá wà láyé, á gbà kí Fúlàní máa pa wá bọ́n ṣe ń pa wá? Ẹ ṣe ni pé ẹ gbórínú bàbá yín gangan. Ṣé bàbá yín á gbà kí Ìgbò máa mú, kí Fúlàní máa mú wa pa? Ẹ respect Awólọ́wọ̀. Ẹ ní the best man does not have to be the president. Tinubu is not good enough. Ta ló wá good fún yín? Adẹ̀lá fẹ́ lọ, ẹ̀ ń sọ fún Fúlàní pé kó má jẹ́ lọ. Ẹ̀yin ò kí ń ṣe president of Yorùbá, president of Nigeria. Kí ló tù tó tù nígbèsílẹ̀ ayé yẹn? Wo bí Nàìjíríà ṣe rí. Ṣé ìlú òkè ń pín? Ethiopia pín o, Eritrea àti Ethiopia wá sí Singapore wọ́n pín o, Malaysia wọ́n dẹ̀ ń ṣe dáadáa. Àwa àti Malaysia àti Singapore, level kan náà la wà 30 years ago, 40 years ago. Ẹ lọ wo ibi tí Malaysia àti Singapore wà lẹ́nu. Chinese tó wá ń ṣe gbàsgbòs fún wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kò sẹ́ni tó fẹ́ ra nǹkan kan Chinese. Òtútù fẹ́ tẹ̀ ni ń tí àwọn ọmọ abá, àwọn ọmọ Ìgbò ń ṣe gan lábá, ó better nǹkan tí Chinese ń ṣe ń gbà yẹn. Nísìnyí, Chinese ló rule the world wa. Tá a bá ṣọ́ra ṣe, Chinese gan ó tún máa colonize wa. Ojú wa rí màbo nìyẹn o, because wọ́n wicked, wọ́n wicked ju Sátánì lọ. Wọ́n máa gẹ̀rẹ́ sí yín, tó máa fi pa yín, tó máa tún pa yín, tó máa tún lọ yín, wọ́n fi wá ṣe sardine. Ṣé n tẹ́ fẹ́ nìyẹn? Bàbá Ọbásanjọ́, ọ̀rọ̀ yín máa lẹ́tìkẹ́.
Ọlọ́run wo ẹ̀san tó máa gbélé yín lórí àti ìdílé yín tí ẹ̀ bá jẹ́ ká lọ. Tọ́dún mo mọ̀ pé ń pàdé àpòpọ̀ ẹ̀yin àti Abdulsalam, ó wà ní àwọn tó pa Abiola. Ẹ̀yin gan dẹ̀ mọ́ ń pa ẹ̀. Ẹ̀yin gan wà ní àwọn tó ń advice Babangida kó má gbélé ẹ̀dẹ̀lẹ̀ láìkí wọn Nàìjíríà. Ṣé wọn Nàìjíríà tó rò fẹ́yìn gan lára? Wọ́n ti ń sọ yín lóko. Bàbá Ọbásanjọ́, wọ́n ti ń sọ yín ní òkò. Ṣé ẹ̀rí tán sọ Obama lóko? Ọmọ Kenya ni Obama. Yes, mixed ni bẹ́ẹ̀ náà ṣe jẹ́ mixed. Màmá yín wọ́n nínú pé ni Madam Àṣàbí Ọbásanjọ́, Nupe lọ́nà ti wá. Bàbá yín wọ́n l'Anambra, bó bá tẹ̀ jẹ́ allegedly. Only there is no smoke without fire. Ó yẹ ká lọ ṣe DNA ẹ̀yin gan alára. Ṣùgbọ́n ẹ̀ ń wọ tóga ọmọ Yorùbá, ẹ̀ ń ṣe yàlà yòlò. Èyí tẹ̀yin náà ti jí kó. About 2 weeks ago ní kìnìún yín láyàn yín pa èèyàn. Kí ló ṣe fún yín? Ó yẹ kẹ́ wà lẹ́wọ̀n ni, because tí orí yín bá tó bá dúró dáadáa lọ́rùn yín, ẹ mọ̀ pé wild animal zoo ló belong to. But ẹ̀yin alágbára tẹ pé yín ní alágbára Nàìjíríà, ẹ̀ ń tọwọ́ bojú ẹ̀yin Ọlọ́run. Bàbá Ọbásanjọ́, ẹ má jẹ́ kọ́lọ́run kọ̀dí àìmọ̀ṣe sí yín. Ẹ ti ń ṣìṣe o, ẹ ti ń ṣìṣe. Bàbá Tinubu, ó ń pàrokò fún yín lọ́tún lọ́sì, ẹ̀yin lẹ́ẹ̀ní gbọ́, ẹ̀yin lẹ́ẹ̀ní gbà. Ẹ sorí kunkun bíi máṣíìnì Ìbò, ẹ máa tẹ́ ni. Kò sí ẹ̀dá tọ́lọ́run dá tí apá ò ká, but our Lord is a long suffering God. Ṣùgbọ́n tí ẹ bá gbọ́ tẹ́lẹ̀ ẹ̀ ní gbà tẹ́ní ìtòhùn ilẹ̀ máa ṣe, ẹ̀yin lẹ dára yín. Ẹ rí wọ̀nyí, ọ̀rọ̀ yìí máa lẹ́tìkẹ́. Ẹ̀ ń tí ọwọ́ bojú ẹ̀yin Ọlọ́run, ojú Ọlọ́run ẹ̀ ń tọwọ́ bọ̀. Bàbá Tinubu, Ọlọ́run dẹ̀ nífẹ̀ẹ́ yín, ṣùgbọ́n ẹ ní mi sí. Tẹ́ bá ní mi sí Ọlọ́run, ibi tí Ọlọ́run gbé yín sí yẹn, ó yẹ kẹ́ lọ kán rántí yín ju bàbá Awólọ́wọ̀ lọ, because bàbá Awólọ́wọ̀ ò ráyè débẹ̀. Àwọn bí Ọbásanjọ́ ò jẹ́ kí bàbá Awólọ́wọ̀ débẹ̀, but Ọlọ́run gbà fún yín. It is by his grace, torí Ọlọ́run ní òun á máa gbé ọmọ tálíkà, àwọn ọmọ aláìní kó onú kòtò, òun á máa gbé wọn lọ sí palace. Àbẹ́ ẹ̀ rántí pé Joseph ó lọ sẹ́wọ̀n? Ẹ̀yin ò tiẹ̀ lọ sẹ́wọ̀n. Joseph, ọdún 13 ló ṣe lẹ́wọ̀n ní Egypt. Egypt yẹn ló ti di number two in command sí Pharaoh. Bí Pharaoh ṣe lágbára tó, Joseph ọmọ Jacob, Jacob ọmọ Isaac, Isaac ọmọ Abraham tẹ́ ń pè ní Ibrahim, ó jẹ́ second in command in Egypt, in a foreign land. Bàbá Tinubu, àwa aláwọ̀ ọmọ Yorùbá, a fẹ́ jẹ olórí nílùú ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ní Nàìjíríà lè fẹ́ bá lọ. Tí ẹ bá ṣọ́ra ṣe, Nàìjíríà yẹn lè máa bá lọ. Tí ẹ bá ṣọ́ra ṣe, bàbá Tinubu, wọ́n Nàìjíríà yẹn ló máa fà yín sínú kòtò, torí Ọlọ́run ti ń pàrokò fún yín. Mo ti sọ́tún ẹ̀mẹ́ta. Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì, aago ẹ̀ wà lọ́wọ́ mi, but Nàìjíríà lẹ́wà. Tẹ bá ra àwọn sọ̀ǹgbẹ́tọ̀ yín, àwọn ass lickers and ass kissers yín, àwọn lákìsí yín, Gbàjàbíàmílẹ̀ wọn abẹ Secretary of State ní kó wá Ọ̀ṣuntúyì lọ. Prophetess ni, ìyanu Olúwa ni, àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àwọn tọ́lọ́run ń bá sọ̀rọ̀, àwọn tọ́lọ́run ń fiṣẹ́ rán. Èmi ò ń ṣe pásítọ̀ o, èmi ò ń ṣe wòlíì o. Tọ́lọ́run bá èyí tó bá fún mi rí ni. Mo dẹ̀ ti ń rí ń sìn látìgbà tí mo ti wà kékeré ní Ọlọ́run máa ń fún nǹkan rí mi. Màmá mi ló máa ní kí n gbẹ́nu mi dákẹ́, ojú ẹ̀ ló ń rí gbogbo ẹ̀. Mo máa ń rí tí n bá rí pé èèyàn kú ní Monday, Monday yẹn á kú. Kì í ṣe èmi, mi ì mọ bó ṣe ní, màá kàn déédéé rí ni.
Tí n bá dẹ̀rí, tí n bá sọ, màmá mi ní kí n gbẹ́nu mi dákẹ́. Èyí tí mo kọ́kọ́ rí ní uncle mi, mo rí on the third, ó kú on the six. Bẹ́ẹ̀ náà ló ṣe rí. Ikú ẹ̀, òun ló pa bàbá màmá mi, torí pé he was a loved uncle. Bàbá Tinubu, ṣùgbọ́n mi ò rí nǹkan kan sí yìí o. Ọ̀rọ̀ Ọlọ́run ní kí n sọ ipe ẹ̀ jẹ́ kí àwọn ọmọ òun lọ. Ṣé àwọn pé nǹkan tí Ọlọ́run rán Mósè lọ bá Pharaoh nìyẹn pé, "Let my people go and serve me." Ẹ ń jẹ́ ká máa fi ìnira sin Ọlọ́run, ẹ fẹ́ ká máa pe Ọlọ́run wa ní wèrè. Irọ́ o, Ọlọ́run kì í ṣe wèrè, Ọlọ́run dáradára lọ́lọ́run. Ṣùgbọ́n ńgbà tí ẹ ń fi ìyà jẹ àwọn ọmọ Yorùbá tí wọn ò rí jẹ, wọn ò rí mu, wọn ò rí wọ̀, wọn ò rí ná lórí èlèdè bàbá ńlá bàbá wọn, ẹ fẹ́ kán lọ́pọ̀ Ọlọ́run ní wèrè nìyẹn. Gbogbo ẹ̀jẹ̀ ọmọ Yorùbá tí wọn ò ṣẹ̀ tẹ́jẹ́ kan kú. Bàbá Tinubu, mo sọ̀rọ̀ láti sọ bẹ́ẹ̀ fún yín o, ọ̀run yín ló wà o, because you can do something about it. Ṣe bẹ́ẹ̀ yín lẹ gbé Màtàwálè, defence minister, defence secretary, ẹ̀rí Gumi tó ń dún mọ̀rúmọ̀rú torí tẹ́ ẹ̀ bá sanwó máa pa wá lọ ní. Kí lẹ ṣe? Ẹ̀ tó bẹ́ẹ̀ láti mú bóde ìjọ tán tiẹ̀ rí mú táwọn DSS mú nígbà tán pàṣẹ fún yín pé kẹ́ filẹ̀, ìrọ̀wọ́ ọ̀rọ̀ sẹ̀lẹ̀ fi sílẹ̀ bàbá, without any condition. Ẹ sì mú Nnamdi Kanu dání. Bó ṣe ń jà fún Biafra ní Ìgbòho náà ń jà fún àwọn ọmọ Yorùbá. Ẹsẹ̀ Ìgbòho mọ́ ẹ̀yìn odi. Rally tí Ìgbòho àtàwọn ọmọ Yorùbá ń ṣe ní London lẹ́ni eléni yìí, ilẹ̀ wa ló yẹ ká ti ṣe, ṣùgbọ́n ẹ̀ tún dá àmì síta, ẹ gbé convoy of ammunition lé wọn lọ́wọ́, ẹni kan máa pa wá. Bàbá Tinubu, ẹ má jẹ́ kí Ọlọ́run wipe gbogbo ìrandíran yín bí ó ṣe wipe ìrandíran Saul, King Saul. Ẹ lè lọ sí Egypt kẹ́ lọ bèrè history ẹ̀. Nígbà tí ò gbọ́ràn sí Ọlọ́run, ẹ̀yin náà ń kọ etí àìgbọ́ sí Ọlọ́run, àti máa fàtẹ̀ ẹ máa challenge Ọlọ́run pé, Ọlọ́run, ṣó wà níbi tó wà ṣá? Ṣó exist ṣá? Ó exist ni mò ń ṣe nǹkan tó ń ṣe tí nǹkan kan wà happen. Ó ń wà yín dẹni, ó ń fún yín ní wrong rope. Tí ẹ bá ṣọ́ra ṣe, the same rope yẹn lọ́nà máa fi hang yín. Ẹ̀ ń gbé ègún láwọn ọmọ yín lórí. Ẹ̀ ń fi owó 1 million people, ẹ̀ fi ń bọ́ 100 people. Bàbá Tinubu, níbo lẹ̀ ń kówó yìí lọ? You're not taking it anywhere. Papa màmá mi olówó ni, olówó gidi, ọlọ́lá, kò sí kankan tó mú lọ. Papa mi kó tó kú, 96 plots ló ní ní Ìkòyí ń bẹ̀. Kò mú kankan lọ, kò mú 1 inch, 1 square inch. Wọn ò gbé sínú pósí pẹ̀lú ẹ̀. Gbogbo ilé bọ́dí lọ́ọ̀nì yín, gbogbo yacht yín, gbogbo aeroplane yín, ẹ gbogbo oil blocks yín, gbogbo refinery yín, bàbá Tinubu, tán bá sọ fún yín, ayé yìí ló máa wà. Ẹ máa dá lọ bẹ́ẹ̀ ṣe wá naked lẹ jáde nínú màmá yín. Tẹ bá máa lọ, wọ́n lè fi ọ̀pá 10, the best lace, the best jacquard kan fi wé yín. Empty yẹn náà lẹ máa lọ. Ẹ mú kọ́bọ̀. Gbogbo pound sterling yín, ẹ̀yin fi 2.5 million ra mọ́ ilé fún ọmọ cash down lamẹ́ríkà. Àwọn tó ṣiṣẹ́ 40 years, ẹ̀ fún wọn pension. Àwọn tó ọmọ tó kàwé, ẹ̀ ń fún wọn 70,000. Ṣùgbọ́n àwọn ọmọ tí ń gbélé millions upon millions, ẹ dẹ̀ rò pé nǹkan tó ń pè ní justice ni. Ẹ máa bá Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì. Àwọn oníkan ní ká má sọ̀rọ̀, ká dákẹ́, but bẹ́ẹ̀ mi ṣe mọ̀ Ọlọ́run ní tẹ́ bá rí ní tí ò dá, tẹ́ ẹ̀ bá sọ, ẹ̀jẹ̀ àwọn èèyàn máa wà lórí yín. Ẹ̀jẹ̀ yín ò lè wà lórí mi o. Bàbá Tinubu, mò ń pàrokò fún yín ipe àwọn tí ò tó yín, wọ́n ti lọ. Ibi tẹ́ wà yín, orí àpèrè yẹn, it is only by the grace of God. Ọlọ́wọ́ gbọgbọrọ, àrí ìró àlà, Ọlọ́run lọ́wọ́ kábíkábí, àríjà má sàrógun má ṣọ̀lẹ, ẹkùn ọkọ̀ fẹ́rò, ẹkùn létí òkun pupa, òun ló gbé yín síbi tẹ́wà. Kì í ṣe pé smart débẹ̀. Tó máa lọ smart, ẹ máa ní ẹgbẹ́ fún Professor Wọlé Ṣóyínká. Tó máa lọ smart, màá ní kẹ́ gbé fún lágbájá, kẹ́ gbé fún tàmọ̀dù. Bàbá Tinubu, àgbọ́ pé ẹ gba degree yìí tẹ̀dẹ̀ gba gan, ó become a contention allegedly. Wọ́n lẹ ẹ jáde léèwé, kò tiẹ̀ sí ìtókàn wá. Àwọn Peter, àwọn ọmọ ẹ̀yìn Jésù, àgbọ́pọ̀n lọ sí school, but wọ́n ní agbára. Ẹ lè lo àwọn èèyàn tó máa make orúkọ yín, tó máa write it in gold, but àwọn ajẹgúdújẹrá lè gbé sẹ́yìn tó ń purọ́ fún yín, tínú yín ń dùn. Bàbá Tinubu, ọ̀rọ̀ mi ò pọ̀ láàárọ̀ yìí nítorí I'm not in the best of frame of mind. Ṣùgbọ́n mo sọ fún yín, ẹ tó bí mi lọ́mọ o. Gbà tí bàbá mi wà láyé, mi ìbẹ̀rù láti bá sàn kankan, mi ìbẹ̀rù láti bínú sí wọn. Mi lè ti sọ rírí, ọdún 4 ni mo fi bá bàbá mi tí mi fi bá wọn sọ̀rọ̀, but may God bless his soul. Ọlọ́run bá wọn sọ̀rọ̀, wọ́n ronú pìwàdà, wọ́n wá padà wá rí mi. Wọ́n padà wá rí mi l'Amẹ́ríkà, wọ́n wá bẹ̀ mí, wọ́n wá bẹ̀ mí. I was so enamored pé bàbá mi lè wá bẹ̀ mí. Wọ́n wá bẹ̀ mí, wọ́n wá bẹ̀ mí, wọ́n fún mi lówó. A year and 5 months later, bàbá mi kú. And I was so enamored. After 4 years, tá a sọ̀rọ̀, he came back to apologize. Baba Tinubu, it's not too late for you to make a U-turn 180 degrees. Kẹ́ ṣe nǹkan tọ́lọ́run fẹ́, kẹ́ lè bá Ọlọ́run pàdé. Ẹ má kọjá ìmọ̀ṣẹ́ sí Ọlọ́run. Kò sí ẹni tí ó dákúnlẹ̀ Ọlọ́run tó end well, kò sí. Nebuchadnezzar, nígbà tó kọjá yẹ ẹranko, Ọlọ́run sọ di ẹranko fún ọdún 7, oúnjẹ grass, oúnjẹ grass ilẹ̀. Ọlọ́run máa ṣe tiyín bẹ́ẹ̀. Nígbà tí King Saul ò gbọ́rọ̀ sọlọ́run, ó pa tọmọtọmọ. Ẹ lọ kà á. Christian ní Olúrẹ̀mí, ẹni kó ṣí Kings fún yín, kó ka King Saul fún yín. Ọlọ́run pa gbogbo àwọn ọmọ ẹ̀, ó pa òun náà. As a matter of fact, ó commit suicide nígbà tí Israeli tó ń bá àwọn Philistines jà. Bàbá Tinubu, ọmọ màlẹ́ làwọn òbí mi, alájà alájì ni wọ́n. Àwọn àti bàbá bàbá màmá mi pẹ̀lú àwọn Elias non maintain the Central Mosque of Lagos in the 50s, the 60s and 70. Bàbá bàbá màmá mi ló ń pè ní Alhaji Adam Jinadu Mọ́láké. Ẹ lọ find out. Kò ṣe kà. About three mosques ló ń cater fún ìyẹn bàbá màmá mi, Alhaji Mọ́láké. Kò bá tèèyàn jẹ́. Gbogbo àwọn Kírísítẹ́nì tó wà ládùúgbò wa, wọ́n á wọlé, wọ́n láwọn ọmọ àwọn sick. Organic medicine tí bàbá màmá mi ṣe, bó ṣe ń fún wa mo ló ń lò fáwọn náà. Kò nítorí pé ó jẹ́ Kírísítẹ́nì kò ṣe wọ́n kà. À ń gba Ìgbò sílé, a gba àwọn Haúsá gan sílé, ṣùgbọ́n yìí ní àní lọ pé kí Fúlàní máa pa wá lọ, even though ẹ̀yin kọ́ lẹ sọ pé kọ́ máa pa wá o, but nítorí pé wà complicit, you are an accessory before and after the fact. Ẹ mọ̀ pé Fúlàní ní bàbá Buhari, ẹ̀yin lẹ lọ gbé wá. Ẹ kàn dẹ̀ sọ pé kó máa bọ̀.
35 billion wa tẹ̀rí lẹ́kọ̀ọ́ under Lagos State governorship, òun lè fi gbé Buhari wọlé. Àbí company mélòó lẹ dálẹ̀ tẹ́ fi rí 35 billion? Bàbá Tinubu, ó ṣòro fáwọn èèyàn láti sọ torí pé wọn ò fẹ́ kú. Bàbá Tinubu, kò síkú lójú mi. Tí bá máa kú, màá ti kú 24 years ago. Ọlọ́run ní àsìkò mi ò tí tó, ṣùgbọ́n ní kí n sọ̀rọ̀. Ọlọ́run ló fọ̀rọ̀ sí mi lẹ́nu, kì í ṣe èmi ni mò ń sọ̀rọ̀. Ọlọ́run ló ń gbẹnu mi sọ̀rọ̀. Bàbá Tinubu, torí náà ló ṣe dẹ́ ẹ̀mí mi sí, nítorí náà ni Ọlọ́run ò ṣe ṣiṣẹ́ mímí légbodò. Mi ì lè pa pínrín jẹ́ kí nítorí pé ẹ̀ ń dún mọ̀rú mọ̀rú kí n má sọ̀rọ̀. Tí bá sọ sí ibi ẹ̀kọ́ ni màá kú sí. Ṣùgbọ́n nǹkan tẹ́ ń ṣe fún àwọn ọmọ Yorùbá kò tẹ́ mi lọ́rùn. Mi ń ṣọmọ Ìgbò, mi ń ṣọmọ Haúsá, ọmọ Yorùbá ni mí. Mi wá nítorí pé mo wà l'Amẹ́ríkà, mo róúnjẹ jẹ, mo rí lé gbé, mo ń gun mọ́tò tó wù mí, kí wọ́n á lajú lè kí n máa fìyà já wọn. Àwọn aláìní, ẹ ti sọ ṣiṣẹ́ ṣiṣẹ́, ẹ ti sọ wọ́n dọ̀lẹ, ẹ ti sọ àwọn ọmọ ológo, ẹ ti sọ wọ́n di yahoo yahoo, ẹ ti sọ àwọn ọmọ gidi, ẹ ti sọ wọ́n di ọmọ olóṣó. Nígbà tó ń rí jẹ́ wọn mọ́ ṣe máa tó máa ṣe survive, wọ́n take to prostitution. Bàbá Tinubu, bọ́ Fọláṣadé yín, ó rìn, ó yan fáńdáfáńdá, ó ń fi millions tó fi ń ṣẹwà. Ṣèyí yín ra, ó ń ra lé London, £11 million. But àwọn ọmọ ojúlówó Nàìjíríà tó jẹ́ ọmọ Yorùbá, wọn ò rí jẹ, wọn ò rí mu, ẹ̀dẹ̀ dákẹ́, ẹni kò kàn yín. Ah, bàbá Tinubu, 25 kàn yín. Tẹ́ bá wo ẹ̀yàn ní tí ọmọdé bá ṣubú, iwájú ló ń wò, tágbàlagbà bá ṣubú, ẹ̀yìn ló yẹ kó máa wò. Bàbá Tinubu jẹ́ yín mọ́ ẹ̀yìn ọ̀la. Ẹ wo Abíọ́lá pẹ̀lú bó ṣe ṣe kìtàkìtà pẹ̀lú àwọn Fúlàní tó. Ẹ wo bí ìgbésílẹ̀ ayé àwọn ọmọ ẹ̀ṣẹ̀ rí ń sìn, wọ́n ń jà sógun tó fi sílẹ̀. Ó nífẹ̀ẹ́ àwọn Fúlàní, ó bá wọn ṣe, ó bá wọn fọwọ́ lò. Nǹkan tẹ́yìn náà ń ṣe nìyẹn. But ẹ máa tẹ̀sí ni. Ṣẹ́yìn ò kí ń learn from history ni? Are you a poor student of history? Ẹ̀yin ò kí ń là ní ẹ̀ ń fi ọgbọ́n ọlọ́gbọ́n. Wọ́n ní ọgbọ́n ọlọ́gbọ́n ni kò kí ń jẹ́ kí a pe àgbà ní wèrè. Àgbàlagbà níyìn, bàbá Tinubu. You have not learned anything from Abiola saga. Kò sí nǹkan tí ó bá wọn Fúlàní ṣe. Àwọn Babangida náà, àwọn Abubakar Abdulsalam, àwọn tó pa náà nìyẹn. Babangida is Abiola's best friend. Òun náà ló fi ọ̀bẹ gún lẹ́yìn. Abdulsalam ló ní kàn ná pa. Wọn kàn déédéé fún bàbá Tinubu, bàbá Abiola ní tíì tó pa mu, wọn nà ó. Fúlàní máa ṣe worse jù yẹn lọ tí ẹ bá tètè gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìjọ kan ni mo jí, bàbá Tinubu, mo dédé jí, and the thought tó wá sí ọkàn mi ni pé Shettima gangan ló máa lò fún yín. Bí ẹnu ọ́fíìsì ló máa ti wá bá yín, n tó máa lò, agbádá ló máa kó sí. Àti fáyà yín tán, àti gún yín tán kẹ́ tó mọ̀. Shettima tẹ́rí yẹn, ó hate yín like no man's business. Ṣùgbọ́n mi mọ̀ bí ẹ̀ ń rí the body ẹ̀ ń rí the body contest ẹ̀. When you look at his eyes, ojú assassin ló wà lójú ẹ̀, ojú apààyàn. Ẹ̀ ń gbà lọ́wọ́, ẹ̀ ń bọ́ lọ́wọ́. Bàbá Tinubu, ẹ kíyèsí ara. Mo mọ̀ pé alágbára ni yín o, ṣùgbọ́n kò sẹ́dá tọ́lọ́run dá tó lágbára jùlọ. Kò sẹ́dá tí Ọlọ́run dá tí ò lè mú. Ọlọ́run má mú yín o. Ẹ kíyèsára. Àyè ṣì wà fún yín láti tún ọmọlúwàbí yín ṣe. Àyè ṣì wà láti fi legacy tó dá sílẹ̀.
Ọ̀nà ṣì wà láti gbé àlámọ̀rí àwọn ọmọ Yorùbá kó nù gbèkùn. Ṣùgbọ́n tẹ́ bá ṣe, ah, you have saved your heritage, your posterity. Kì í ṣe àwọn ọmọ Yorùbá nìkan lẹ́ ń ṣe fún, àtúbọ̀tún yín lẹ́ ń ṣe fún. Bàbá Tinubu, àmì ìníjẹ́ kan lọ awakọ̀ tó bá pẹ́, tó bá yá fún ara ẹ̀, mọ̀nàmọ́ná máa sán. The Fulanis that we see today, we will not see them anymore. Bí Moses ṣe sọ fún àwọn ọmọ Israel níjọ́ yẹn nìyẹn pé àwọn Pharaoh tí ẹ rí ní èní, ẹ̀yin kì yóò rí wọn mọ́. Bàbá Tinubu, ẹ wo nǹkan tó ń play ní Israel ń sìn pẹ̀lú àwọn àti Gaza. Ṣe pé wọn ò bí yàrá, èmi ni mo sọ bẹ́ẹ̀, ẹnu mi gbà, wọn ò bí yàrá ya àwọn Egyptians rẹ kọ́ làwọn fẹ́ nawọ́ ọjà sí Israeli, wọ́n pa wọ́n run ni. Mò ń pìtàn fún yín ni ò kì í ṣe pé bẹ́ẹ̀ ẹ fi irú yẹn kọ́gbọ́n. Tẹ bá ní òye, ó yẹ kẹ́ máa kọ́gbọ́n from history. Níbi tí Israẹli wà lẹ́nìí, ẹnikẹ́ni, ìlúkìlú tó bá dojú ìjà kọ wọ́n, wọ́n stand still, wọ́n bá wọn fà. Ṣé bẹ́ẹ̀ rú làwọn náà ń gbà kan? 430 years náà ṣe l'under bondage Egypt. Sọ́n bí aláya Egypt rẹ̀ ń sìn kó lóun fẹ́ lọ bá Israẹli fà. Ọlọ́run dẹ̀ ń paroko fún yín, ẹ fẹ́ gbọ́. But the Fulanis that we are seeing today, that are tormenting us today, that are ensnaring us today, that are oppressing us today, dehumanizing us today, a day is coming, as the Spirit of God lives, we shall see them no more. I'm not just talking. I am declaring, I'm decreeing by the decree of heaven. The Fulani that are tormenting us today, killing us, kidnapping us, raping our children, we will see them no more. A day is coming. It's going to be the day of the Lord. Kì í ṣe àwa. I'm carry out. It is going to be a promulgation of God. It is going to be the titan of God. The power of God that cannot be assailed by any power on earth will vanquish the Fulanis because of us. Just like the Lord on that day destroyed Pharaoh, his chariots, and his horsemen in the Red Sea. So shall it be on that day when we shall see no more of Fulani on our land. It is coming. I may not know the day. I may not know the time, but I'm convinced in my spirit, Baba Tinubu, that one day, the day of the Lord, we shall see no more of the Fulanis on our land. And that the albatross that they constitute, the nuisance that they constitute, shall come to an end. Because the Lord has said it, that the wickedness of the wicked shall come to an end one day. Not by might, not by power, but by the Spirit of the Lord. That says the Lord. Baba Tinubu, mo lè jẹ́ ọmọ sí yín, ọ̀rọ̀ Ọlọ́run yé mi gan o. Ọ̀rọ̀ Ọlọ́run yé mi. Ibi tí mo dúró lẹ́nu yìí kò yẹ kí n wà ń bẹ̀, ó yẹ kí n ti kú dànù. Ẹ̀yin mọ iye body tẹ́ ń rí yìí, ó ti dẹ̀ mẹ́fà tán ṣe surgery sí. Wọ́n gé ń bíbáyìí, wọ́n á yọ ọtí bíbáyìí. Tí n bá sọ bí mo ṣe rí fún yín, ẹ̀yin gan ó yẹ kẹ́ máa sọ pé báwo ló ṣe wá ń live. But those that know their Lord, they shall be strong and they shall do exploits. I'm a miracle child. I am a miracle child. He saves my life not once, not twice, but so many times.
I am a miracle child. Miracle child ni mí, bàbá Tinubu. Wọ́n ti gbé mi lọ́tún, wọ́n ti gbé mi sósì, wọ́n ti jù mí sílẹ̀, wọ́n ti sọ mí sókè. Ṣùgbọ́n Ọlọ́run ní you will stand. I'm standing, Baba Tinubu, by the mighty grace of God. I'm standing and I'm not yet ready to go anywhere because I've not finished my mission. I have not finished. Mi ní millions, but I have everything I will ever need. Ṣé ti gbọ́ orin Dísùn? Ó ní, "For the love of the Father and the grace of the Son and the fellowship of the Spirit be with me, be with me." Ìfẹ́ tí Ọlọ́run àti ìdàpọ̀ mímọ́ tó máa bá wa gbé, àwọn ọmọ Yorùbá nation, and the fellowship of the Spirit be with us, be with us. Olúwa ṣe máa ṣe fún wa ní ọ, bàbá Tinubu. Ẹ gbọ́rọ̀ sí Ọlọ́run ní ẹnu, ẹ gbé títí àyè Ọlọ́run kó lè bá yín sọ̀rọ̀. Àyè wà fún yín o láti tọ́mọlúwàbí yín ṣe. Ẹ jẹ́ kí Ọlọ́run kó jẹ́ Ọlọ́run, kẹ́yìn gan lè rójú rere Ọlọ́run fún ilé yín, àwọn ọmọ yín àti ìbátan yín. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ṣe ń wo bó ṣe ń lọ ní London ní wákàtí ọ̀wọ̀ yìí? Àwọn ọmọ Yorùbá nation ń fi ẹ̀dùn wọn kàn ipe ilé tó lọ, àjò lè dùn kó nílé má relé. We are going home. Yes, we are going home to Yoruba nation. We are going higher. We are going to the hills of the Lord, unto Lagos City. We are going to Ibadan, all over Ekiti, títí tó fi dé Kwara. Yes, we are going higher. We are going to Ondo Town, where the erudites are living. Yes, we are going higher. We are going to Yoruba nation, where the children of God are rejoicing. Yes, we are going higher. Going to see our God, the Lord. We are going higher someday. Yes. Ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, we are going higher. Nothing can stop us o. When the day of the Lord shall arise upon us, our enemies shall bow before our God. Bó ṣe máa rí nìyẹn o, kò tún yí padà. Mo kí yín, mo kí yín, ẹ̀yin èèyàn mi, àní ṣubú dànù, a máa jọ délẹ̀ lérí yẹn ni, àwa àtàwọn ọmọ wa àti ìbátan wa ní agbára ẹ̀jẹ̀ Jésù. Mo kí yín, ẹ ṣé o, ẹ kú ojoojúmọ́. Mo ṣẹ̀ṣẹ̀ jí ní iṣẹ́ inú nigam mo ṣì wà. Blanket mi ni mo fi búra yìí nítorí òtútù ti mú. Èmi ò dẹ̀ like òtútù. Mi like iṣẹ́ tí mo ń sún mú. Ẹ kọfí ni mo gbé síwájú yẹn pé kó máa warm me up, ṣùgbọ́n kò sí bó ṣe lè mú tó. Ọlọ́run là mí lẹ́nu. He put his words in my mouth and I must speak it. So mo kí yín pé a máa kéré oko délé. Àwa táwa láyé àjòjì, táwa lẹ́yìn odi, a máa délé pẹ̀lú ayọ̀. We have a lot to do. A máa gba ilé wa. Israeli kúrò ní Egypt. Ṣé wọ́n ti ẹ̀ka àwọn yẹn kóra wọn lọ síbẹ̀ ni? Àwọn àjòjì ló wá bá wa lórí ilẹ̀ wa ló ń fẹ́ gbà ọ̀tọ̀. Olúwa máa gbà fún wa. Ó máa lé Fúlàní jìnnà pátápátá.
Èyí tí ò bá tètè lọ, ilẹ̀ alánú àgbèmí. Bó ṣe máa rí nìyẹn. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ máa lọ wo Yorùbá Nation rally ní London. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn mi. Olúwa máa gbà fún wa. He shall strengthen us, he shall uplift us, uphold us and strengthen us with the right hand of his righteousness, according to Isaiah chapter 41 verse 10. Ó dìgbà kan náà. I love you. Mo nífẹ̀ẹ́ Yorùbá dákú o. Mi ìfẹ́ jọ́mọ Yíbò, mi ìfẹ́ jọ́mọ Haúsá o. Yorùbá ni mí o. Tí n bá tún tún ayé wá, Yorùbá ni mí. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Kò burú. Ó dìgbà kan náà. Thank you. God bless you all. Dr. Ọmọ́wùnmí Lawal, I remain your sister, ọmọ ìyá inú ẹ̀jẹ̀. Ẹ ṣé.